Of Imams and Alfa in Yorùbá land, Edo and Delta. Gbogbo League of Imams and Alfas nílẹ̀ Yorùbá ni wọ́n ń retí wa. Wọ́n ń pè wá síbi àpérò ọlọ́jọ́ 3, 3 days conference, tí àkọlé rẹ̀ ń jẹ́ Strengthening Islamic Unity and Progress in Yorùbá land. Fífún àwọn àjọṣepọ̀ àwa Mùsùlùmí lágbára àti wíwá ìlọsíwájú ẹ̀sìn Islam. Òun náà làkọlé àpérò náà. Ọjọ́ 3 gbáko náà ni yóò fi wáyé. Ọjọ́ alákọ̀ọ́kọ́, 7/10/2024. Ọjọ́ kejì, 8/10/2024. Ọjọ́ kẹta tí ṣe àṣekágbá, òun náà ni àṣekágbá àpérò náà. Àlejò pàtàkì ọjọ́ náà, àwọn náà ni ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, President of Federal Republic of Nigeria, àti His Eminence Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà gbogbo ìpínlẹ̀ Ògùn. Láàyè tá a ti mọ pàdé àwọn ìmáàmù àgbààgbà láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Bàbá ṣe ṣe first day seminar tí aṣíwájú àdínà of Yorùbá land, Edo and Delta tàbí sọ́ọ́ ló kọ́. Bàbá dọjọ́ kejì, second day, bàbá àdínà of Yorùbá land, Edo and Delta. Ọjọ́ yẹn gangan ni wọ́n fi oyè ńlá dá bàbá wa lọ́lá, Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbátù, the Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Wọ́n dá wọn lọ́lá Amirul Muluki of Yorùbá land, Edo and Delta. Kábíyèsí o, jẹ́ kọjọ́ náà yóò kóore. Ẹ̀yin Ìjẹ̀bú, ẹ kú ìmúra ìgbàlejò gbogbo League of Imams and Alfas.